Mà yẹ ọ́, ìyìn ńlá mà yẹ ọ́, Àtàbàtúbú Elédùmarè, ọpẹ́ yẹ ọ́ o bàbá, ọpẹ́ mà yẹ ọ́. Gbìngbìn ní kìtì awúwo bí àtẹ ìlẹ̀kẹ̀, Ọlọ́run tó ṣubú gbẹrẹgẹdẹ sínú ọpẹ́, mo sọ wípé ọpẹ́ mà yẹ ọ́. Àtàbàtúbú Olódùmarè, ọba tó forí ṣèlé ọgbọ́n, Ọlọ́run tó pàṣẹ fómi òkun tó dùn tilẹ̀tilẹ̀ wọléwọlé láti wọnú ọpọlọ, mo ní ọpẹ́ mà yẹ ọ́, èyí mà yẹ ọ́, Àtàbàtúbú Olódùmarè, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Gbogbo àlàyé tó ń gbọ́ mi, mo mọ̀ pé wàá tún máa wo pé kí ni mọ́mì tún rí gan-an, wàá máa wo pé kí ló ṣẹlẹ̀ gan-an. Èmi ló yé bí mo ṣe ń yin Jésù mi, Ọlọ́run tó ń pa mí lálálẹ́, tó ń jí mi lójoojúmọ́, Ọlọ́run tí ò jẹ́ ká sùn ìjì ó kàn mí, Ọlọ́run tí ò jẹ́ kí n ṣubú ságbàrá ẹ̀jẹ̀. Ìwọ náà ń kọ́, ó yẹ kó o dá ògo ọlá ọpẹ́ àti ìyìn padà sọ́dọ̀ ẹni tí ò jẹ́ ká tẹ́ńdàntì mọ́ṣúárì ó gbọ́ ọmọ pamọ́ lọ́wọ́ rẹ̀. O ò lóku ọmọ nílé, o ò lóku ọmọ ní sàré, o ò lóku ọmọ ní mọ́ṣúárì. Ìwọlé àti ìjáde rẹ̀, o ò ṣubú ságbàrá ẹ̀jẹ̀. Ọlọ́run ò jẹ́ kọ́mọ aráyé jókòó pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́bàá ilé rẹ̀, wọn ò fọwọ́ méjèèjì dá mọ́tò ìlú yín dúró nítorí rẹ̀. Ó yẹ kó o darí ògo ọlá ọpẹ́ àti ìyìn sọ́dọ̀ ẹni tí ò jẹ́ ká yóò fi mọ́tò aláruwo gbé ọ, torí pé ó wá yin Ọlọ́run lónìí. Mo sọ wípé bí kú bá ń pẹkẹ́, bí àjàkálẹ̀ àrùn bá ń pokùn nínú oṣù yìí, nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ yìí, lọ́jọ́ òní, ò ní bá wọn ní ìpín sí. Mo fi ọ́ lé olùtọ́jú àgbà lọ́wọ́, ìjì olùlara kò ní jà ọ́, mẹ́mórì orí rẹ̀ ò ní sọnù, ayé ò ní gbé pósí ká ọmọlé. Mo sọ wípé bí Olúwa ti ń bẹ tí ìwà láàyè rẹ̀ kò yí padà, ìwọ ló ní ẹnu bodè àwọn ọmọ bàbá rẹ̀. Àlàáfíà fún ọ.